Mi ní High Chief Olúṣẹ́gun Gabriel Bankole.
Ọjọ́ tẹ gba lẹ́tà pé ẹ fẹ́ joyè Ẹlẹ́mọ nílùú Ìlaró, báwo ló ṣe rí lára yín?
Ah, ó ń ṣèyí gangan tí ó lè the whole family, gbogbo ẹbí Ẹlẹ́mọ inú wọn dùn lórí ojú wọn ti ṣe bó ti pẹ́ ní ọba wa, ọmọ olóríire Kẹ́hìndé Olúgbénlé, ẹni tí Ọlọ́run máa tún ilé àtọ̀nà ẹ̀ ṣe, ọmọ tó máa jèrè àwọn ọmọ tiẹ̀ náà, ọmọ tí Ọlọ́run ò ní dẹ̀yìn lẹ́yìn, tó jẹ́ wípé gbogbo tó bá ń fẹ́ tó ń tọrọ lọ́jọ́ ayé wa máa rí. Òun ló wá dá ló wá mú kọ lẹ́tà pé àwọn Ẹlẹ́mọ kọ́ wá jẹ oyè ìdílé wọn tó ti pẹ́. Òun ló ṣe jẹ́ kí ó jẹ́ oyè yẹn tó fi wáyé lọ́jọ́ òní.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ oyè Ẹlẹ́mọ nílùú Ìlaró lónìí, iṣẹ́ wo gan-an ni Ẹlẹ́mọ máa ń ṣe nílùú?
Nínú oríkì Ẹlẹ́mọ, wọ́n á ní Ẹlẹ́mọ òjòkó bàbá ọba. Ẹlẹ́mọ ọba ni tó tó di oyè torí ẹ̀ lọ́ ṣe ń pè ní bàbá ọba.
Ẹ̀yin tí wàá di Ẹlẹ́mọ lónìí, kí ni kí ìlú Ìlaró máa retí lọ́dọ̀ yín?
Ah, ní agbára Ọlọ́run láti Èdùmàrè, Ọlọ́run tó fún ọba wa Kẹ́hìndé Olúgbénlé ní ọgbọ́n àti ìmọ̀ láti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìlaró tó jẹ́ wípé dídálẹ̀ gan wọn tẹ̀ sọ wípé ọmọ Ìlaró làwọn padà wá sílé, ó ti di dandan ká bẹ̀rẹ̀ sí rí ìyípadà dáadáa rere nílùú Ìlaró. Nǹkan tó yìí ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní dáadáa kékeré ni ní èyí tó yìí tó ń bọ̀ wá ṣẹlẹ̀. Ìlaró, láyè bá gbà wá ni, it will be the capital of Yewa State. Ṣé o mọ̀ bóyá ẹ ti gbọ́ rí pé there was a proposal submitted in year 2013 for the creation of Yewa State, and Ilaro was specifically fenced down as the capital of Yewa State.
Ìgbà tẹ́yìn tí wàá joyè lẹ́sìn, àwọn iṣẹ́ takuntakun wo lẹ̀yin máa ṣe láti rí i pé ọ̀rọ̀ yẹn máa dòótọ́?
Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe. We will use all the power available, all the influence available, the political way, the connection, the who you know, the friends of Yewa, we will use it to achieve our aim.
Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́, pàápàá àwọn kan tí wọn ò fi bẹ́ẹ̀ gbà tọba nílùú?
Mi ò rò pé àwọn kan wà tí wọ́n gbà tọ́ba Olúgbénlé, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ tó ti pè òun ló borí. Ẹni tí wọ́n bá dẹ̀ fẹ́ nílùú, Yorùbá ní kì í dárun, wọ́n fẹ́ òun nílùú ni ló ṣe borí gbogbo ẹjọ́ wọ́n pè é. Ọmọ tí gbogbo ìlú fọwọ́ sí ni, ọmọ tí gbogbo ìlú wà lẹ́yìn ẹ̀ ni. Ọmọ dáadáa ni, ọmọ alálùbáríkà ni, ọmọ tí ìlú Ìlaró gan gbádùn lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́dẹ̀ tí wọ́n máa gbádùn sí.
Paríparí ẹ̀, ìmọ̀ràn yín fún àwọn tó wà lájò.
Ìmọ̀ràn mi fáwọn tó wà lájò, mi ò ní purọ́ tàn ẹ́ jẹ. Aláwọn ọmọ lájò, even ní Canada, tó máa rí ìlà Yewa lẹ́kẹ̀ẹ́ wọn. Ìwọ wọn ò ní sọ pé ẹ̀kọ́ ọmọ Ìlaró lè ní àwọn. So that is why Ọba Kẹ́hìndé òun kan náà has been working with àwọn tó wà ní diaspora to make sure come even one of the olóyè Àtẹ̀pá àjọjẹ tí mo jẹ lénìí, one of them is also based in Canada. But tí kábíyèsí bá pa agbolé ní pé gbogbo olóyè kó pé láàfin ajá. So that is to tell you the extent of the connection of Olúgbénlé with the Yewa in diaspora, especially àwọn ọmọ Ìlaró in diaspora. So lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kí gbogbo wọn wálé.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní High Chief Olúṣẹ́gun Gabriel Bankole JP.
Olúkóyè bàbá.